Ń wá ìrànlọ́wọ́ wa lọ sí ọ̀dọ̀ èèyàn.
We are looking for help from people.
À ń wá lọ sọ́dọ̀ àwọn èèyàn.
We went to people,
Tí wọ́n bá wá já wa kulẹ̀ tán,
and by the time they disappoint us,
á wá mọ̀ ní lágbájá pẹ̀lú gbogbo oore tí mo ṣe fún
and then that is the time we'll be reminding him of all the goodness we have done.
Ìrànlọ́wọ́ lọ́dọ̀ ènìyàn yẹn,
Before you ask for help from someone,
ǹjẹ́ o ti kọ́kọ́ gbójú sókè sí Ọlọ́run náà?
did you lift your eyes up to your God before?
Dáfídì ń lọ Rámà ni.
David went to Ramah.
Ó ń lọ bá wòlíì Samuel mẹ́.
He's going to meet with Prophet Samuel.
Ọdọọdún ló máa ń lọ.
He used to go every year and say, "My father, tell me what is going to happen in the journey that I'm about to journey in the new year that I'm about to enter."
Bàbá mi, sọ fún mi, kí ni yóò ṣẹlẹ̀ nínú ìrìn àjò tí mo fẹ́ rìn ní ọdún tí máa mú wájú yìí? Ohun tí yóò ṣẹlẹ̀ nínú ìrìn àjò ọdún tó ń bọ̀ lọ́ọ̀kan yìí.
The thing that will happen in that new year that is coming.
Dáfídì máa ń lọ bá Samuel láti bèrè lọ́wọ́ ẹ̀.
David used to go to Samuel to ask him.
Ìgbà tí ó dé Rámà lọ́dún yẹn, nǹkan ìyàlẹ́nu ló bá ń bẹ̀.
By the time he went to Ramah that year, he made surprise there.
Wọ́n ní, "Ah, bàbá òun, bàbá òun.
They say, "You know what, we father, he has rest in the Lord.
Bàbá ti kú."
In the Lord." I said, "Wow."
Ibo ìrànlọ́wọ́ tún ti wá dìde báyìí?
He said, "Where is the help coming from then?
Wòlíì mi ló ti kú yìí.
Hey, my prophet have died.
Agbẹnusọ Ọlọ́run ti kú.
My intercessor has died.
Kò sẹ́ni tí ó gbẹnu Ọlọ́run sọ fún wọn.
There is no one that will intercede for me anymore."
Ó wá gbójú ẹ̀ sókè pé, èmi yóò gbé ojú mi sórí òkè wọn nì.
And he lifted his eye up and said, "I will lift up my eyes unto the hill.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Come my help."
Ìwọ tó wà níbí tó ń gbẹ́kẹ̀lé
Those of you that are here that trust men, that you do not trust God, I pity you.
tó kọ́kọ́ gbé ẹ̀kẹ̀lé Ọlọ́run náà, àánú ẹ ṣe mí. Ìwọ tó wà níbí tó gbẹ́kẹ̀lé
Those of you that are here that you rely on your family, that you do not trust God first, I pity you.
tó gbẹ́kẹ̀lé Ọlọ́run náà, àánú rẹ ṣe mí. Ìwọ tó wà níbí tó gbẹ́kẹ̀lé olùṣọ́ àgùntàn, àánú rẹ ṣe mí.
Those of you that are here that trust I pity you.
Ènìyàn ò ṣe é gbẹ́kẹ̀lé.
You cannot trust human being.
Ẹni tí a mí èémí ìyè sí imú rẹ̀, òun ni ènìyàn.
The one that breathes the same breath that dwells in you, they are human beings.
Èémí imú ilé dópin lọ́jọ́ kan.
You know their life may cease one day.
Tí èémí imú ibà dópin ní ọjọ́ yẹn, tó sì ṣe tó ń rìn ẹ́ lọ́wọ́ nìyẹn, níbo ni ìrànlọ́wọ́ ayé rẹ̀ yóò ti wá?
And the moment their life is past, and it's the one that is helping you. And then where is your help coming from then?
Ó ní èmi yóò gbójú mi sórí òkè wọn nì.
He said, "I will lift up my hands unto the hill.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
From where cometh my help?"
Kò rí ìrànwọ́ èèyàn mọ́ yẹn.
There is means the person will not receive the help from man anymore.
Ó wá sátọ̀ Ọlọ́run.
And he run to God.
Ní bàbá Rámà ti kú.
He said, "My father and Rama has died.
Ọlọ́run ló kù tí màá gbójú mi lé.
Then I will lift my eyes unto God."
Kí ló rí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Before,
Èmi náà máa ń gbára lé ènìyàn.
the man of God used to rely on men.
Mo máa ń gbára lé ọ̀rẹ́.
He used to rely on friends.
Mo máa ń gbára lé àwọn olùṣọ́ àgùntàn.
He used to rely on some ministers of God.
Mo máa ń gbára lé àwọn ọmọ ìjọ míì.
He used to rely on some church members.
Ọ̀rẹ́ já mi kulẹ̀.
You know, the friend, they will disappoint you.
Lákòókò kò nílò ìrànlọ́wọ́.
At the very time that you need them most,
Wọ́n já ìkulẹ̀, wọ́n máa já ìkulẹ̀.
they will disappoint you.
Ẹbí ti já mi kulẹ̀.
You know, the family has disappointed me during the time that I need them most.
Tí mo nílò ìrànlọ́wọ́ jù láyé Olùṣọ́ àgùntàn.
The minister of God, a lot of ministers of God,
Àìmọye olùṣọ́ àgùntàn ó já mi kulẹ̀.
they disappoint him.
Mélòó mélòó ìwọ náà?
Talk less of you.
Àwọn ọ̀rẹ́ tó ti já ìkulẹ̀.
A lot of friends has disappointed you.
Àwọn ẹbí tó ti já ìkulẹ̀.
The family has disappointed you.
Olùṣọ́ àgùntàn tó ti já ìkulẹ̀.
Some ministers have disappointed you.
Ìdílé tó ti já ìkulẹ̀.
The family has disappointed you.
Lẹ́yìn ìgbà yẹn o tún fẹ́ lẹ́rìn ara sí
And after that, you rely on human being. I pity you.
Ojú sókè kó o bá Ọlọ́run.
You better lift your eyes on the hill.
Torí ibẹ̀ ni ìrànlọ́wọ́ ayé ẹ̀ yóò Ó ní èmi yóò gbé ojú mi sórí òkè.
Because that is where your help will come from. He said, "I will lift up my eyes unto the hill."
Kò sí ìrànlọ́wọ́ láàrin àwọn èèyàn mọ́.
There is not any help from any human being.
Ibo ni ìrànlọ́wọ́ ayé mi yóò ti wá?
Where is my help coming from?
Ìrànlọ́wọ́ mi yóò ti ọ̀dọ̀ Ọlọ́run alààyè.
My help will come from God.
Praise, praise, praise the Lord.